Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àfikún owó oṣù fún àwọn òṣìṣẹ́. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdùnnú wọn hàn látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ilé ẹjọ́ pàtàkì kan tí yóò máa rí sí ìwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àwárí iléeṣẹ́ tó ń pèsè ìbọn fún àwọn agbésùmọ̀mí. Pásítọ̀ kan ní ọwọ́ ti bà látàrí bó ṣe fi àdá ṣekú pa ọmọdébìnrin kan. Iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àfihàn àwọn afurasí 33. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, adájọ́ àgbà kan ní orílẹ̀-èdè United States ló ti sọ ọ́ di mímọ̀ nígbà tó ti àṣẹ kan lẹ́yìn wípé kí ilé ẹ̀kọ́ gíga Chicago University kí wọ́n yọ̀ǹda gbogbo ìwé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ní ìgbédeke ọjọ́ láti fi hàn àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣe àmúlò wọn níbi ìdíje tó ń bọ̀ lọ́nà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn àti àwọn ètò àwọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìgbésẹ̀ àfikún owó oṣù fún gbogbo àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọn yóò máa san owó àjẹ́lẹ̀ àjẹmọ́nú fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2023, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ iléeṣẹ́ olùṣírò owó àgbà ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tí kò yọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic àti ilé ẹ̀kọ́ olùkọ́ni College of Education sílẹ̀. Àtẹ̀jáde náà tọ́ka ọ̀rọ̀ pé ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tó ń rí sí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ níbi ìpàdé wọn ló ti gbé ọ̀rọ̀ náà yẹ̀wò pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti bu ọwọ́ lu ìgbésẹ̀ náà fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà káàkiri kí ó tó gbìnàyà bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2023. Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ló ti fi èròǹgbà wọn hàn nípa ṣíṣe àtìlẹ́yìn ìgbésẹ̀ àbádòfin àgbékalẹ̀ ilé ẹjọ́ pàtàkì kan láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn láti dẹ́kun ọ̀rọ̀ làásìgbò àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bákan náà, kí wọ́n lè máa fi ìyà jẹ àwọn ẹni tí ó bá lọ́wọ́ sí ìwà ìdàlúrú ní ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ tó jẹyọ láti ẹnu gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí pé ìgbésẹ̀ náà ló wáyé láti máa finá mọ́ gbogbo àwọn oníwà ẹlẹ́gbẹ́ òkùnkùn, àti pé àwọn yóò ṣe àgbékalẹ̀ ikọ̀ amúṣẹ́ṣe tí yóò máa rí sí gbígbógun ti ìwà àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn láti máa fọ ìlú mọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìgbésẹ̀ yìí ló ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ará ìpínlẹ̀ Ògùn pé ìgbésẹ̀ náà ló ti jẹyọ, ó sì ti wáyé lásìkò tó dára láti lè jẹ́ kí àlàáfíà jọba káàkiri ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka apá Akurin Damisa ló ti ṣe àwárí iléeṣẹ́ tí ń pèsè ìbọn ní ìlú Kafanchan tó wà ní ìjọba ìbílẹ̀ Jema, ìpínlẹ̀ Kaduna, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti rí ọwọ́ tó ògbóǹtarìgì oníbọn kan tí wọ́n ti ń wá kiri fún ọjọ́ pípẹ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Napoleon John. Àfúrásì tí ọwọ́ bà.
Ló ṣe atọ́nà ikọ̀ àwọn ọmọ ológun lọ sí iléeṣẹ́ tó ń pèsè ìbọn náà, níbi tí wọ́n ti ń ṣe àwárí onírúurú àwọn ìbọn tí wọ́n tà fún àwọn agbésùmọ̀mí. Bákan náà ló jẹ́wọ́ pé àwọn ti wà lẹ́nu iṣẹ́ náà ó ti lé ọdún 5 láti máa bu omi rin làásìgbò ní ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Plateau orílẹ̀-èdè Nàìjíríà. Adarí ẹ̀ṣọ́ ààbò kan lórílẹ̀-èdè Nàìjíríà tó lórúkọ tó sì làmìkaka ló ṣe bẹ́ẹ̀ ló gbé oríyìn fún iléeṣẹ́ ọmọ ológun. Bákan náà ló ṣe ìlérí láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó ti fi ẹsẹ̀ fẹ́ látàrí wípé wọ́n lọ́wọ́ sí ìwà náà, láti rí pé wọ́n fi mú kàtà òfin ìjọba. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará ìlú fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn wọn lórí àṣeyọrí iṣẹ́ náà. Pásítọ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Alex Ìtẹ́jẹrè ló ti ṣe ikú pa ọmọdébìnrin kan ní agbègbè Àgbàgàhá ọ̀tọ̀ ìjọba ìbílẹ̀ Ughelli, ìpínlẹ̀ Delta. Bákan náà ló ṣe àwárí òkú ọmọdé náà níbi tí ó ti fi àdá gba ẹ̀mí rẹ̀ ní ilé pásítọ̀ náà, níbi tí àwọn ènìyàn ti sọ di mímọ̀ wípé pásítọ̀ yìí ló gba ẹ̀mí ọmọdébìnrin náà pẹ̀lú àdá ọwọ́ rẹ̀, àti pé ìdí tó fi ṣe ikú pa ọmọdébìnrin náà kò tí hàn sí ẹnikẹ́ni báyìí. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ọkùnrin tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Israel Joe, ló ti ń pè fún ìdájọ́ òdodo fún ọmọdébìnrin náà nígbà tó ké sí alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Wálé Abbas, láti ṣe ìwádìí tó jinlẹ̀ láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì fi imú pásítọ̀ náà kàtà òfin ìjọba. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi ọjọ́ Ẹtì Friday òní ní ìlú Ìbàdàn ṣe àfihàn àwọn afurasí tí iye wọn tó 33 tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè àti adigungbà ọkọ̀, àwọn tí wọ́n rí ọkọ̀ 7 gbà padà lọ́wọ́ wọn, tó fi mọ́ àwọn èròjà ogun ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àfihàn wọn fún àwọn oníròyìn lónìí ní ìlú Ọ̀yọ́ ní olúìyá iléeṣẹ́ ọlọ́pàá láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Adéwálé Òsínfẹ̀sọ. Ẹni tó ṣojú fún alábòjútó ọlọ́pàá Adébọ́lá Hamzat sọ ọ́ di mímọ̀ pé ọwọ́ bá gbogbo àwọn afurasí náà ní onírúurú agbègbè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára wọn ló ti rí àwọn mẹ́jọ kan tí wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú fún ọjọ́ pípẹ́ ní ìlú Ọ̀yọ́. Òsínfẹ̀sọ ló mẹ́nuba orúkọ gbogbo àwọn tí wọ́n gbà lọ́wọ́ wọn, àwọn tí wọ́n rí gbà padà lọ́wọ́ wọn, tó fi mọ́ àwọn nǹkan bíi ìbọn 6, ọ̀kadà 4, màálù 20, tó fi mọ́ oògùn abẹnugọ̀ngọ̀ tí wọ́n ṣe àmúlò rẹ̀ láti máa fi hùwà láabi wọn, láti máa fi da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn ilẹ̀ òkèrè: adájọ́ àgbà lórílẹ̀‐èdè United States Nancy Maldonado ló ti ti àṣẹ kan lẹ́yìn tó pè fún pé kí ilé ẹ̀kọ́ gíga Chicago State University pé kí wọ́n yọ̀ǹda gbogbo àwọn ìwé tó ní ṣe pẹ̀lú ìwé ètò ẹ̀kọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ìgbìmọ̀ òfin ti igbákejì ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar. Ìgbésẹ̀ tó jẹyọ ní alẹ́ àná lẹ́yìn tí agbẹjọ́rò ààrẹ tó ìwé náà pọ̀ ní pàjáwìrì, tó sì ń pè fún kí wọ́n tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tí Àtíkù tó kọ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kó tó di ọjọ́ Ajé. Bákan náà ni adájọ́ magistrate Jeffrey Gilbert fi ọjọ́ Ìṣẹ́gun pàṣẹ fún ilé ẹ̀kọ́ gíga èyí tí Tinubu lọ láti pèsè gbogbo ìwé ètò ẹ̀kọ́ Tinubu láàrin ọjọ́ 2 fún Àtíkù, èyí tí ẹgbẹ́ òṣèlú PDP béèrè fún láti ẹnu ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Angela Liu. Ṣùgbọ́n ààrẹ àwọn adájọ́ àgbà ló ti gbéná wojú ìpinnu adájọ́ Gilbert nípasẹ̀ ṣíṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà láti ọwọ́ adájọ́ àgbà mìíràn lórílẹ̀‐èdè àgbáyé. Ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Rudi Garcia ló ti kín agbábọ́ọ̀lù rẹ̀ Victor Osimhen lẹ́yìn látàrí bí kò ṣe rí dáúlà rẹ̀ rò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá sẹ́yìn, ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ mẹ́ta, nígbà tó sọ di mímọ̀ pé Victor Osimhen ni yóò sì máa ló sì máa padà mi àwọn níbi tí ó ti láǹfààní láti ṣojú fún ikọ̀ náà lórí pápá, látàrí bó ṣe rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje UEFA Champions League tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí ní orílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀, ó ní Victor Osimhen ló ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ SC Braga láàrin ọ̀sẹ̀ yìí, níbi tó ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá láti rí i pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n yanyan sí ìpele tó kàn àti láti rí àmì mẹ́ta mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni akọ́nimọ̀ọ́gbá tí ó ń ṣe ojú fún ikọ̀ Napoli yẹ̀yẹn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Garcia, sọ̀rọ̀ sókè pé lótìtọ́ àti lódodo ni Victor Osimhen kò tí ì mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta sẹ́yìn nínú gbogbo ìdíje tí wọ́n ti kópa lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Irúfẹ́ eléyìí ló lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù kan. Torí náà, kí àwọn ènìyàn ní kí wọ́n lọ bu omi sùúrù mu fún agbábọ́ọ̀lù Victor Osimhen, torí láìpẹ́ ni agbábọ́ọ̀lù náà yóò máa padà sí orí pápá láti máa mi àwọn gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe bọ̀ láti ìgbà ìwáṣẹ̀. Bákan náà ni agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé ohun ìyàlẹ́nu ló jẹ́ fún òun bí òun kò ṣe tí ì rí góòlù kan gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta sẹ́yìn tí òun ti kópa níbẹ̀. Bákan náà, nípa ti ìròyìn eré ìdárayá láti orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro láti ṣe ohun tó tọ́ nípa fífi àwọn agbábọ́ọ̀lù 23 ránṣẹ́, èyí tí ó fẹ́ máa ṣe àmúlò wọn níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ ní orílẹ̀-èdè Côte d'Ivoire, gẹ́gẹ́ bí wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn akọ́nimọ̀ọ́gbá tí ọ̀rọ̀ náà kàn káàkiri ilẹ̀ adúláwọ̀. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ọwọ́ lu àfikún owó oṣù fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba káàkiri ilé ẹ̀kọ́ gíga. Bákan náà, ní ìpínlẹ̀ Ògùn ní àwọn olùgbé ìpínlẹ̀ náà ti ń dunnú látàrí àgbékalẹ̀ àbádòfin àgbékalẹ̀ ilé ẹjọ́ pàtàkì kan tí yóò máa rí sí ìwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àwárí iléeṣẹ́ kan tó ń pèsè ìbọn fún àwọn agbésùmọ̀mí. Pásítọ̀ kan lọ́wọ́ ti tó báyìí látàrí bó ṣe fi àdá gba ẹ̀mí lẹ́nu ọmọdébìnrin kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn tí wọ́n lé ní 33 káàkiri, èyí tí wọ́n rí ọwọ́ tó. Ìròyìn ilẹ̀ òkèrè: adájọ́ àgbà kan láti orílẹ̀-èdè United States ló ti sọ ọ́ di mímọ̀ nígbà tó kín àṣẹ lẹ́yìn fún ilé ẹ̀kọ́ gíga Chicago State University kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi gbogbo ìwé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láìpẹ́. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó fi mọ́ akọ́nimọ̀ọ́gbá wọn ló ti sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn kí wọ́n lọ bu omi sùúrù mu fún agbábọ́ọ̀lù Victor Osimhen ń pé láìpẹ́ yóò padà máa mi àwọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire kàbìtì.